Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè yìí, ìyún Department of State Service, DSS, wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí o. Iléeṣẹ́ ńlá kan, ìyẹn gbajúgbajà iléeṣẹ́ tí wọ́n ń pè ní Holland International Limited, wọ́n mà ti bẹ̀rẹ̀ ìwádìí wọn o lórí bí àṣírí ṣe tú sí wọn lọ́wọ́ pé iléeṣẹ́ náà ní gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí àná, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, ló fi jí owó kó owó tàbá kó nínú àpò ìṣúná báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí. Kódà, wọ́n ní owó tí Emefiele àti iléeṣẹ́ náà tọ́jọ́ lẹ̀dí àpò pọ̀ sí báṣubàṣu yóò tó 50 bílíọ̀nù náírà, tí yóò tó 30 tírílíọ̀nù náírà owó ilẹ̀ yìí. Ẹ rántí pé látìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti yọ Godwin Emefiele ní ipò ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí ni ló ti pàṣẹ káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ gbé, tó sì jẹ́ pé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, inú àtìmọ́lé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní Emefiele ni ló wà níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣá o, lópin ọ̀sẹ̀ tó kọjá làṣírí tú wípé iléeṣẹ́ Holland International Limited, tí àwọn iléeṣẹ́ bíi mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí Holland Nigeria Limited náà wà lábẹ́, tó wà lábẹ́ ìní Emefiele ló fi ń gbé owó jáde nínú báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí o. Wọ́n ní níṣe ni Emefiele yọ̀ǹda 50 bílíọ̀nù dọ́là fún wọn láti máa tà fún àwọn tó bá fẹ́ nílò dọ́là ní owó gegere, ṣùgbọ́n tí wọ́n ní gbogbo owó yìí ní iléeṣẹ́ Holland Nigeria Limited kò dá padà fún báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí, èyí tó ṣokùnfà bí owó dọ́là ilẹ̀ wa bó ṣe ń yẹ yẹpẹrẹ tí kò níyì mọ́, tó sì tó bọ ọrọ̀ ajé wa jẹ́. Ní báyìí o, pẹ̀lú báṣìírí ṣe tú, wọ́n ti ń pe àwọn ọ̀gá iléeṣẹ́ Holland International tó jẹ́ pé àwọn òyìnbó, pàápàá àwọn ọmọ orílẹ̀-èdè India ló jẹ́ ọ̀gá bẹ̀. Wọ́n ti ń pè wọ́n, wọ́n ti ní kí wọ́n máa káwọ́ pọ̀ òyìn rojọ́. Bẹ́ẹ̀ la gbọ́ pé igbá ọ̀rọ̀ náà tún sí mọ́ àwọn alágbára kan lórílẹ̀-èdè yìí lórí tí wọ́n ní wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Emefiele ni o, tó sì jẹ́ wípé bí ìwádìí ṣe ń lọ, ó ṣeé ṣe kí wọ́n fojú ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá Emefiele kan, tó fojú wọn bájọ́ fún balẹ̀ ẹjọ́ fún ẹ̀sùn míì. Ṣùgbọ́n ní báyìí o, a gbọ́ pé bí àṣírí ṣe tú, inú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan, tó sì ti pàṣẹ pé kí wọ́n túbọ̀ ṣèwádìí náà dáadáa, wọ́n sì túbọ̀ tú àṣírí gbogbo bí Emefiele bó ṣe ba ayé ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó ṣe bà á jẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ adúrú bílíọ̀nù dọ́là tí Emefiele ṣe é ṣekúṣe yìí tó ń lọ bí 30 tírílíọ̀nù náírà ni wọ́n ti èpè mọ́lẹ̀, tí wọ́n sì sọ pé tó bá jẹ́ pé òótọ́ ni, a jẹ́ pé bàbá náà kò ní bọ́ ńbẹ̀ láéláé.